ALF Yorùbá TV.
Ó dáa kánbó, ẹkú àlejò imú gbòǹgbò ọ̀nà, ẹkú àlejò ẹsẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá tá a wà yìí, ẹkú àlejò àyànfẹ́ Elédùmarè, níbi tí mo tún ti ń ṣe bẹ́ẹ̀ mú ròyìn wá alájà balẹ̀ fún ti àsìkò yìí. Àdúrà mi sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń subscribe, tẹ́ ẹ̀ wò wípé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì di tó dọjà tó ń gbòòrò náà ni wípé agara kì í débi ṣe Elédùmarè, agara ò ní dá yín bó ti wù kó máa. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ túbọ̀ máa bá mi subscribe, ẹ bá mi share, ẹ bá mi comment, kẹ́ ẹ fi tìyín gbé tèmi náà lárugẹ pẹ̀lú mo ṣe ṣèlérí pé àwọn ìròyìn tó sòdo àjábalẹ̀ ní mọ̀mú wá ní gbogbo ìgbà àtàwọn ètò lóríṣiríṣi. Kókó ní ìròyìn fún tàsìkò yìí rèé, ẹ jẹ́ ń gbé yẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn alájọṣepọ̀ Tinubu náà ń ṣì Tinubu lọ́nà o, wọ́n sì ti sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ali Ndume ló sọ èyí di mímọ̀. Ọwọ́ ti tẹ ajínigbé kan lásìkò tó fẹ́ gba ránsọ́ọ̀mù ní ìpínlẹ̀ Adamawa. Ikú oró ti pa olórí àwọn agbésùnmọ̀mí ikọ̀ ISWAP kan ní ìpínlẹ̀ Borno, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró nígbà lọ́wọ́ àwọn ènìyàn náà. Ajagun-fẹ̀yìntì kan ní ìpínlẹ̀ Kogi ló ṣe bẹ́ẹ̀ kú sákàtà àwọn ajínigbé lẹ́yìn tán tún gba mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Àwọn alájọṣepọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ń ṣì Tinubu lọ́nà, wọ́n sì ti sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ali Ndume ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ sẹ́nítọ̀ tó ń sojú gúúsù ìpínlẹ̀ Borno, Ali Ndume, ló mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ lójú móhùnmáwòrán Channel lánàá òde yìí, níbi kan ti ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lásìkò tá ń bi léèrè pé ojú ìwòye rẹ̀ àti ìhà tó kọ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàtàkì jùlọ àwọn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kó sòdí tọ́jọ́ ń ṣe bẹ́ẹ̀ ṣètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Ali Ndume tí ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, oníṣẹ́ kí n mọ́ tàn yín tẹ́ra àwọn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kó tira gẹ́gẹ́ bí àwọn alájọṣepọ̀ rẹ̀, àwọn ganigi wọ́rọ́kọ tí ń dáná rú àtàrò wọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ ìtẹ̀síwájú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nù. Ó ní pàtàkì jùlọ àwọn tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ wọn ò ṣe ìrànlọ́wọ́ fún un lẹ́yìn ẹni tó pè ní Sunday Dare, ó nìkan ló ní ó ń sọ òtítọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó nítorí pé àwọn tó kù wọ́n ń fọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀ látàrí pé irọ́ ni wọ́n pa fún Tinubu, torí tí ó fẹ́ gbọ́ lọ́dọ̀ wọn ní. Ó ní Sunday Dare nìkan òun lòún fún ní àpọ́nlé tó yẹ, torí pò ní sọ òtítọ́ ọ̀rọ̀ látàrí pé òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sì ti jọ wà ọjọ́ tipẹ́. Ó ní fún ìdí èyí, gbogbo àwọn ènìyàn táàrẹ kó tira yìí, àwọn ganigi wọ́rọ́kọ́ àti gbòǹgbò ọ̀nà tí ń ṣe ìdíwọ́ fún ìtẹ̀síwájú rere ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Oníṣẹ́ mọ́ tanra wa, ó ti sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbọ́ ìtàn ojoojúmọ́ pé yóò dá, yóò dá, yóò ń bọ̀ wá rọrùn. Ó ní tí wọn bá tètè wá ojútùú sí àwọn ènìyàn tí ààrẹ kò tira yìí sí, ká mọ́ parọ́ tanra wa jẹ, ìtẹ̀síwájú kankan kò lè bá ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níparí ọ̀rọ̀, ó ní kì í ṣe pò ní ààrẹ sínú o àbò ní kọ́nu kọ̀ọ̀kan pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí kì í ṣe pò dọ̀rọ̀ àti tí ó bá kù díẹ̀ káàtó òun ló mọ́ ń jà fún nínú ìṣèjọba ààrẹ Tinubu.
Which you are describing it. Perhaps these people are not allowing the president to function optimally the way Nigerians hoped for. Who are these? Do they have names? What are their titles?
You mean their titles?
And their names.
You, I know them. I know them, and I'm not going to mention them. You too, you know them. And you are supposed to be the one that you should mention them because that's your work.
He who alleges, a senator, you are the one who is saying that there are kleptocrats in the government.
No.
And would like to know. No assumptions here.
Let me tell you, if you had experts or the right people in the government, things would have been done right. Things are not being done right now. Government, I still believe that the president did not take power in order to make Nigerians suffer. No. He took power so that he would do something, but he cannot do it alone. And he has to get people. I hear one of my colleagues last time, he said the same thing, that the president needs to sack some of his ministers and some of his Aids and all that, so that he will bring in better people or experts to help him run the economy. But you are 2 years down. The renewed hope is becoming, people are doubting whether this thing is going to work because 2 years in it, I cannot, the Nigerians cannot see any hope.
So things are not working from your own point of view. Are there areas you think that
Is it working? Wait, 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 Seun. Is it working from your own end? Are you not in Abuja?
I'm asking a question.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ ti tẹ ajínigbé kan lásìkò tó fẹ́ gba ránsọ́ọ̀mù ní ìpínlẹ̀ Adamawa. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa, láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, Suleiman Nguroje, ló ṣe àlàyé ọ̀rọ̀ pé lọ́jọ́ 7 inú oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, ó ní arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Lamido Bello tó ń gbé ní agbègbè Ngwan Faransa, ìjọba ìbílẹ̀ Gombi, ni ó ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí pé arákùnrin kan ó ń ṣe bẹ́ẹ̀ dún ìkòkò mọ́ ẹ̀gbọ́n rẹ̀ torúkọ tiẹ̀ ń jẹ́ Alhaji Dahiru ti abúlé Kamsu, etí ó ń dúnkokò mọ́ pé kí wọ́n lọ rèé tọ́jú mílíọ̀nù 1 náírà tàbí kí òun jí ẹ̀gbọ́n rẹ̀, kí òun jí gbé. Èyí ló wá mú kí ó mú ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Lẹ́yìn táwọn agbófinró tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ pẹ̀lú àjọṣepọ̀ àwọn ikọ̀ fìjìláńtì ìpínlẹ̀ Adamawa náà bá fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n fi tan arákùnrin ọ̀hún pé kó wá gba ránsọ́ọ̀mù náà ní ibi tó bá ti fi ààyè náà sí. Nígbà tí wọ́n dé ibi tí wọ́n ti fẹ́ gbé ránsọ́ọ̀mù kalẹ̀, ibẹ̀ lọ́wọ́ ti ba Manu Amadu, ẹni ọdún 32, èyí tí wọ́n ṣe náà rẹ̀ pé òun gangan ló wà nínú aṣọ tó ń pè ní eegun, òun náà ló sì wà nínú ìgò tí ń jẹ́ jíìnì, níbi tí wọ́n ti ní onídùúkòkò mẹ́mìí Alhaji Dahiru, tí wọ́n sì ti fi páńpẹ́ òfin gbé báyìí. Lásìkò tí wọ́n mú un, níṣẹ́ ló tún ṣe bẹ́ẹ̀ sapá kanda tó tún fẹ́ ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá, ètò gbìyànjú láti gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá kan kó lè fi ṣe àwọn tó kù ní jàǹbá, ṣùgbọ́n níṣe ni àwọn ọlọ́pàá náà wọ́n gbọ́n fẹ́fẹ́ tó sì ṣe bẹ́ẹ̀ jára wọn gbà lọ́wọ́ arákùnrin ọ̀hún. Níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn lù ní ẹsẹ̀ léyìí tí wọ́n fi dáàbò bo ẹ̀mí ara wọn. Báyìí, ó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn ní ìpínlẹ̀ Adamawa. Ikú oró ti pa olórí àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP kan ní ìpínlẹ̀ Borno báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró náà sì tún gbà lákàtà rẹ̀. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Malam Jidda, tó jẹ́ olórí ikọ̀ agbésùmọ̀mí ISWAP ní North East, èyí ò lábúlé tó pè ní Ngazangana, ìjọba ìbílẹ̀ Gujba, ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Yobe. Gẹ́gẹ́ bí àlàyé Zagazola Makama, ó sọ dímọ̀ wípé ó ní olórí àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP tó ń pàṣẹ wàá ní agbègbè náà. Lẹ́yìn tí ọ̀rọ̀ náà sì dé tí gbọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà pa kìtìmọ́lẹ̀ tán sì yàbò ní inú igbó tó fi ṣe ibùbá, ibi tí wọ́n ti ní wọ́n jọ rọ̀jò ìbọn fúnra wọn bí ìgbà tẹ́lẹ̀rẹ̀ fújì tí ń ṣe bẹ́ẹ̀ rọ̀jò àlùjò fáwọn olólùfẹ́ rẹ̀. Níṣẹ́ lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ló dùn Malam Jidda yìí, ló dùn lára dáadáa, náà bá fi ìbọn já okùn ẹ̀mí rẹ̀ dànù. Ọkọ̀ àkàkàìmọye ohun ìjà olóró òní wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ìkọlù ọ̀hún dé agbègbè tó pè ní Abádámù ní ìpínlẹ̀ Borno, níbi tó pè ní Malam Fatori, níbi tó ti gba oríṣiríṣi ohun ìjà olóró lọ́wọ́ àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP, èyí tí wọ́n ti ń ṣẹ́gun ẹ̀yìn wọn báyìí, táwọn tó kù náà ni wọ́n ti na pápá bọ̀là bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò wọ inú igbó sá lọ. Ajagun fẹ̀yìntì kan ní ìpínlẹ̀ Kogi òun ló ti kú sí àkàtà àwọn ajínigbé lẹ́yìn tán ṣe bẹ́ẹ̀ tún gba mílíọ̀nù 10 náírà kalẹ̀ lówó ìtúsílẹ̀ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀.
Ajagun fẹ̀yìntì tán porúkọ rẹ̀ ní Ọ̀gágun Joe Ajayi, ó ní wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ dẹ́mi rẹ̀ légbodò sákàtà àwọn ajínigbé báyìí, èyí tí wọ́n ní ó ń gbé ní agbègbè Odò Àpẹ́, ìjọba ìbílẹ̀ Kabba-Bunu ní ìpínlẹ̀ Kogi, tán jí gbé ní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún tá a wà yìí ní nǹkan bíi dédé aago 11:30 alẹ́ ọjọ́ náà ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, níbi tán ti ṣe ní àlàyé pé àwọn ajínigbé náà ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ẹni tó jẹ́ ọ̀gágun fẹ̀yìntì ọ̀hún, ṣùgbọ́n táwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọn ò rí owó náà san fún wọn látàrí àìrí owó ọ̀hún san lásìkò. Ó ní wọ́n ní ọ̀gágun fẹ̀yìntì náà ló bá ṣe bẹ́ẹ̀ wọnú ìdùbúlẹ̀ àìsàn ètò sì ní nígbà táwọn ajínigbé náà dámọ̀ wípé àìsàn tí ń ṣe yìí kò lè bọ́ ń bẹ̀ náà bá já owó ìtúsílẹ̀ rẹ̀ wá sí mílíọ̀nù 10 náírà. Èyí ló mú kí inú àwọn mọ̀lẹ́bí rẹ̀ dùn láti sá ọ̀tún sáòsì láti wọ owó náà. Bọ́n ṣe wọ owó ọ̀hún, àwọn òkúkú mọ̀ pé níṣe ni arákùnrin ọ̀gágun fẹ̀yìntì ọ̀hún ni ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, táwọn ajínigbé náà sì ta àwọn mọ̀lẹ́bí rẹ̀ pé kán wá pàdé rẹ̀ ní ibi báyìí. Ibẹ̀ ni wọ́n gbé òkú rẹ̀ sí lẹ́yìn tán gba mílíọ̀nù 10 náírà lọ́wọ́ rẹ̀, lọ́wọ́ mọ̀lẹ́bí rẹ̀ gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, láì mọ̀ pé níṣe ni eléru rẹ̀ ó ti sungi. Ìpínlẹ̀ Kogi, ó ní ìbẹ̀rùbojo ló ti ń ṣẹlẹ̀ ńbẹ̀ pẹ̀lú bí ètò ààbò tó péye bí kò ṣe sí ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún mọ́. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé ti ìròyìn orí adé kan tó jẹ́ aṣáájú àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ ọ̀hún, etí orúkọ rẹ̀ ń jẹ́ Ọba James Dada Ògúnyàndá, ọba ti Okólókè ní ìjọba ìbílẹ̀ Yàgbà West ní ìpínlẹ̀ Kogi náà ti jí òun náà gbé ní inú ilé rẹ̀ láti oṣù tá a lò sẹ́yìn yìí títí di àkókò yìí, àìtí rí nǹkan kan gbọ́ nípa ìtúsílẹ̀ orí adé ọ̀hún tí ń bẹ ní àkàtà àwọn ajínigbé náà. Dídùn kó pọ̀, ẹja ṣe ní ṣókí tí ń jẹ́ ti ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀, gbogbo fìlẹ̀ gbọ́dọ̀ kọjá ìpín ìpéjú. Ìròyìn mi ò jù báyìí lọ fún ti àsìkò yìí. Àní mo bẹ̀ yín nítorí tẹlẹ́dùmarè, bẹ́ẹ̀ ṣe bá mi wò yìí, ẹ gbìyànjú láti bá mi subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì bá mi share rẹ̀ kó lè débi tí ó yẹ kí ó dé. Elédùmarè yóò máa wà pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ fi tìyín náà tèmi náà tẹ̀ fi ràn mí lọ́wọ́ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Orúkọ mi ò wá yí padà o, Àyànfẹ́ Elédùmarè ọ̀nà lèmi jẹ́. Ó dàbọ̀ náà.
ALF Yorùbá TV.